Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ó ti wá dàbí ìgbà wípé bá a ṣe ń pàkan nìkan rú ẹgbìnrin ọ̀tẹ̀. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ti dẹgbìnrin ọ̀tẹ̀ o. Bá a ṣe ń pàkan bẹ́ẹ̀ ni òmíì ń rú. Ọ̀rọ̀ ọ̀hún ti wá dàbí lónìí lọ́la bí ẹkún àpọ̀kọ̀jẹ nílùú Ògbómọ̀ṣọ́. Kí ni mo rí, kí ni mo gbọ́? Eléyìí tá a tún rí ìwé tó jáde láti ìwé àṣẹ ilé-ẹjọ́ lórí bí àwọn ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ bí wọ́n ṣe gbé kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti àwọn kan, bí wọ́n ṣe gbé wọn lọ sílé ẹjọ́, ilé-ẹjọ́ Federal High Court, ìyẹn ilé-ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó jókòó nílẹ̀ Ìbàdàn. Kí ni àwọn ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, kí ni wọ́n gbé kábíyèsí ọba wọn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti àwọn bíi mẹ́ta kan, kí ni wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ sí? Àṣẹ wo wá nílé ẹjọ́ pa? Eléyìí náà la fẹ́ mú wá fún yín àti ìwòye èrò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí bí gbogbo nǹkan ṣe wá ń dá lérí kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́ àti àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́. Mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ èrò àti ìwòye àwọn èèyàn, pàápàá jùlọ lórí tuntun eléyìí tó tún jáde. Ká jọ gbọ́, ká jọ wo eléyìí tí àwọn èèyàn ń wí, táwọn èèyàn ń sọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín pé ìwòye kì í papọ̀, èrò kì í papọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tàbí ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ, torí pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀. Ìhà tó bá kọ sóńkálukú lóníkálukú ó fi gbé tiẹ̀ kalẹ̀. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, ohun tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó jókòó nílùú Ìbàdàn, ó ti pàṣẹ o láti dá kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́, ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, láti dá kábíyèsí lọ́wọ́ kọ́, ìyẹn ọba Ghandi Afọlábí Láòyè, lórí bí ó ṣe yan alága ìgbìmọ̀ fìdíhẹ́ alámòójútó míì fún ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ láti máa ṣe ìṣàkóso ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ lọ, tí ó sì sọ wípé òun ti dá àwọn ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ yẹn tí wọ́n wà ńbẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n wà ńbẹ̀, póun ti dá wọn dúró, tí kábíyèsí sì yan àwọn alákòóso míì. Ìgbésẹ̀ tí kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wá gbé yìí ló wá mú kí àwọn ìgbìmọ̀ olùṣàkóso ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ àgbáyé nílé lóko lẹ́yìn odi ló mú wọn gbé kábíyèsí àti àwọn tí kábíyèsí yàn, ló mú wọn gbé kábíyèsí àtàwọn yẹn lọ sílé ẹjọ́ pé ilé ẹjọ́, ẹ gbà wá o, ẹ bá ní dá kábíyèsí lọ́wọ́ kọ́ o, kí kábíyèsí, kí ẹ sì bá ní pàṣẹ fún kábíyèsí kí àwọn tí kábíyèsí yàn gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ fìdíhẹ́ láti máa ṣe àkóso ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ àgbáyé láti dá wọn lọ́wọ́ kọ́, torí pé wọn ò lẹ́tọ̀ọ́, kábíyèsí ò lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ìgbìmọ̀ tí kábíyèsí yàn, wọn ò lẹ́tọ̀ọ́ láti máa ṣe ìṣàkóso lé ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ àgbáyé lórí láì ṣe wípé gbogbo ẹgbẹ́ mọ̀ sí i àbí fọwọ́ sí i. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ tó gba ìwé tí àwọn ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ tí kábíyèsí tí wọ́n kọ ránṣẹ́ sílé ẹjọ́, tí àwọn ọmọ ìgbìmọ̀ yẹn kọ ránṣẹ́ sílé ẹjọ́, tí ilé ẹjọ́ sì gbé ìwé yẹn yẹ̀ wò, òní ilé ẹjọ́ wá pàṣẹ pé ọ̀dà, pẹ̀lú àṣẹ agbára ilé ẹjọ́ yìí, a dá kábíyèsí lọ́wọ́ kọ́ o láti yan ẹnikẹ́ni tàbí èyí ẹni ìgbìmọ̀ kígbìmọ̀ gẹ́gẹ́ bí alága fìdíhẹ́ láti máa ṣe àkóso ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ àgbáyé títí di ìgbà tí ìjókòó ìgbẹ́jọ́ míì tí yóò fi wáyé ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2025 tá a wà yìí. Ṣùgbọ́n ṣáájú àkókò yẹn o, Kábíyèsí ò láṣẹ, kábíyèsí ò lágbára láti yan ẹnikẹ́ni tàbí ìgbìmọ̀kígbìmọ̀ láti máa ṣe ìṣàkóso ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ Parapọ̀ Àgbáyé nílùú Ògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí pé wàhálà tí a yan ìmáàmù tuntun, àyàn ìmáàmù tuntun nílùú Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá gbàgbé pé ó ń lọ lọ́wọ́, tóníkálukú sì ń fi èrò àti ìwòye tiẹ̀, kódà tó ti fẹ́ di pé àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ti ń kọlu ra wọn lójú ayé àti ní orí ẹ̀rọ ayélujára, tó di pé wọ́n ti ń tàn síra wọn, àbí pé bó wá ní ìmáàmù ó ṣe wá di méjì nílùú tí ẹjọ́ sì tún wà nílé ẹjọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ lórí tí onímàámù dé yẹn. Ṣùgbọ́n nígbà tí eléyìí tún wá jáde, òun ló tún wá mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ló tún wá mú wọn kí wọ́n jáde láti fi èrò àti ìwòye tiwọn hàn. Kódà a rí lára àwọn ọmọ tí ì ṣe ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ gan táwọn náà ti ń sọ titi wọn. Gẹ́gẹ́ bí eléyìí tó tẹ̀ wá lọ́wọ́, Ààrẹ Ọmọlólú Ọlánrewájú Rafiu, àwọn ní kábíyèsí will set up another exco for the palace. Gúdúgúdú àwọn ní tó bá láṣẹ o, ẹ̀rín kéèké. Court no be your mate. This is constitutional democracy in 21 century. Isaac Dayo Akànó Sunday, àwọn ní please, can someone mention development Ògbómọ̀ṣọ́ Parapọ̀ bring to Ògbómọ̀ṣọ́ town since those people are there? This is simple question. Okay. Salman Aminullah, àwọn ní Rábítà la máa gbé àwọn committee yẹn lọ ẹ̀yìn kóòtù yìí. Adégbìtẹ́ Adéòní, àwọn ní Eléjìgbò ló lẹ́jìgbò, tèmi tìrẹ lájọ lẹ́jìgbò. Kábíyèsí Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, please remember what Baba Adébóyè told you. Máa jó lọ, máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ, ó máa ń lẹ́yìn o. Kábíyèsí, tó bá kọjú sí yín kẹ́ ẹ tá, tó bá kọ̀yìn sí yín kẹ́ ẹ tó èrò ara yín pa. Ishaq Adébáyọ̀, àwọn ní king without good advisers, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ must be very careful. Okay. Akínyínká Abọ́dúnrìn, àwọn ní when did interim order turn to be a judgement, for God's sake? You can visit Ọ̀ṣun where court interim order is as useless as anything. I mean the injunctions on several disputes between PDP and APC. When there is substantive case, in order to afford self-relief or judgment, the court will hold on to maintain status quo pending the substantive case was determined. Simple as ABC. Okay. Adéwùmí Tajudeen Ọláwálé, àwọn ní the king wants to retaliate on these who are not supported him when he struggled to become a king. Retaliation is not the solution to Ògbómọ̀ṣọ́'s problems. Adéẹ̀yọ̀ Taiwo, àwọn ní why the Kábíyèsí always in the news for one reason or the others? How is Kábíyèsí manage his congregations as pastor before becoming the Ọba? People that surround Kábíyèsí may be push bad advice for their self-interest. We have a lot of Obas here in Yoruba land that we have not heard their names for any issue since they ascended the throne. Please, Kábíyèsí, take easy with your people, sir. It is very difficult to govern the adults sometimes, but with wisdom and understanding, everything will be alright. Kábíyèsí, please don't listen to them say or any side talk. Don't listen to them say or any side talk. May God always be with you, sir. Kábíyèsí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Adéẹ̀yọ̀ Táíwò nìyẹn. Azeez Abdullahi Ganiu, àwọn ní nígbẹ̀yìn nígbẹ̀yìn àṣírí máa tó tú. Kí ni àǹfààní parapọ̀ gan-an?
Àwọn ọ̀jẹ̀lú lásán-làsàn ni wọ́n. Ìpàdé ọdọọdún tí kò ní àǹfààní kan ju pé kí wọ́n kówó jẹ lọ. Ìwòye èsín rèé tí Akápò ń jábọ̀ owó kàntankàntan. Ojú gbà mí tì fún àwọn ìgbìmọ̀ parapọ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin tí kì í ṣe ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ kò lè yé yín o. Àwa ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lọ̀rọ̀ náà yé. Oríṣiríṣi ìwòye náà ni oníkálukú fi ń ṣọwọ́ gẹ́gẹ́ bí ẹ sì gbọ́ tí a mú wá fún yín yẹn lórí eléyìí tí ó ń lọ lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́. Kí lẹ̀yin mọ̀, kí lẹ̀yin gbọ́ nípa eléyìí tó ń lọ yìí, nípa bí kábíyèsí, bí wọ́n ti ní kábíyèsí yan àwọn ìgbìmọ̀ tuntun fún ẹgbẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ káàkiri àgbáyé láti máa ṣe ìṣàkóso wọn, tí wọ́n sì dá àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣèṣàkóso lọ́wọ́, tí kábíyèsí sì dá wọn dúró, tí ó tó wá di wípé àwọn ìgbìmọ̀ yìí wọ́n wá gbé kábíyèsí lọ sílé ẹjọ́ pé à kábíyèsí ò lẹ́tọ̀ọ́ o láti dá wọn dúró, kábíyèsí ò sì lẹ́tọ̀ọ́ láti yan ìgbìmọ̀ tuntun míì nígbà tí àwọn sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí ó sì jẹ́ pé ẹ kírun jímọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ lónìí ní Central Mosque ìlú Ògbómọ̀ṣọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló wáyé nínú mọ́ṣáláṣí Ògbómọ̀ṣọ́ Central Mosque lónìí? Ìmáàmù wo ló kírun bẹ̀? Ẹ jẹ́ ká mọ̀, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè bá káàkiri àgbáláyé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.
Are you ready to score high in your JAMB exams and secure admission into your dream university? It's your time. Don't miss this golden opportunity as Basam College of Advanced Educational Study presents a 7-month intensive JAMB coaching program. We have experienced tutors, conducive environment for learning, and our proven track record will help you aim higher and score big. Accommodation is available for long-distance students. Our people in Akure, Ilaramokin, Ero, Isharun, Ipogun, Igbaraoke, Ibulesoro and its environ. Grab this opportunity now. Get ready for a 7-month intensive JAMB coaching program that sets you up for excellence. It is flexible for everyone, featuring morning and evening classes. The 7-month intensive JAMB coaching program is scheduled to start on October 2025. You can join us today at number 38 Ajegunle Street, right beside Freddie K, Ilaramokin, Ondo State. You can also call or WhatsApp this number 0703 671 0638, 0703 671 0638. Success starts with the right preparation, and your journey begins here. Basam College, raising champions for tomorrow.